Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Tó mo kí onílé, mo kálejò, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo mọ̀ pé ẹ ti máa retí látàárọ̀, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé èní tún ní ọjọ́ kóòtù láti High Court ní Òṣogbo. A tún ti mú wá o ohun tí wọ́n ń bá bọ̀ láti kóòtù. Kóòtù ń gbóná lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ girigiri báyìí. Àwọn tó sì ṣẹlẹ̀ ńbẹ̀ náà ò ní a fẹ́ fi tó wa létí látòrí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tẹ̀ ń wò yìí. Ètò tẹ̀ ń wò yìí náà ni Ìṣẹ̀lẹ̀ Ńlá, ètò tá a ti mú àwọn nǹkan kàyéfì tó ṣẹlẹ̀ káàkiri ayé tá a ti mú wá, pàápàá jùlọ nílùú Nàìjíríà. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá tó jọjẹ̀ gbádùn tòní. Àwọn èèyàn wa ti wà ní kóòtù tí láti cover ohun tó ń ṣẹlẹ̀. Bàbá Fálànà wà ní kóòtù lénìí. Wọ́n tiẹ̀ tètè dé pàápàá torí as early as 8 a.m. wọ́n ti wà ní kóòtù. Bíbá ní àwọn agbẹjọ́rò làwọn náà ti pé. Nígbà tó máa di bí aago 9 kọjá díẹ̀, wọ́n gbé olóyè Adédọ̀yìn àti àwọn méje tó kù, wọ́n gbé wọn dé. Ẹ já wo bàbá Fálànà díẹ̀ àti bí Adédọ̀yìn bí wọ́n ṣe wọ kóòtù lénìí. Ó yá, ẹ já lọ wò ó. Bàbá Fálànà là ń wò pẹ̀lú àwọn akin ẹgbẹ́ wọn tí wọ́n jọ interact. Ikọ́ inú kọ́ ẹ̀rí bàbá Fálànà ni wọ́n jókòó yẹn tí wọ́n bá àwọn amòfin ẹgbẹ́ wọn tí wọ́n ń bá wọn sọ̀rọ̀. Àwọn ni wọ́n léwájú fún àwọn tí wọ́n jẹ́ tí wọ́n fi ẹ̀sùn kan àwọn Adédọ̀yìn tá a mọ̀ sí prosecuting counsel, tí kéèké ẹlẹ́ja SAN làwọn náà tí wọ́n léwájú fún àwọn tí wọ́n jẹ́ defence counsel, àwọn tí a fi ẹ̀sùn kàn, àwọn ni wọ́n léwájú fún àwọn agbẹjọ́rò wọn. Kéèké ẹlẹ́ja SAN làwọn náà bíi ti bàbá Fẹ́mi Fálànà. Àwọn lẹ̀ ń wò nínú kóòtù àti bí kóòtù ṣe rí síwájú kó tó di pé ìbéèrè àtìdáhùn bẹ̀rẹ̀ ní kóòtù. Ó ní ẹ̀ ń wò yẹn. Kò pẹ́ kò jìnnà náà ni wọ́n gbé olóyè, àwọn lẹ̀ ń wò yẹn, wọ́n gbé olóyè Abdulrahman Adédọ̀yìn. Mọ́tò wọn lẹ́rí tí wọ́n ń gbé bọ̀ yẹn, àwọn ni wọ́n ń gbé bọ̀ nínú mọ́tò, àti àwọn tó kù wọn ni wọ́n ń gbé bọ̀ yẹn nínú Hilux àti mọ́tò bọ́ọ̀sì tí wọ́n ń gbé bọ̀ yìí, Hummer bus. Àwọn lẹ́wọ̀n ò gbé Green Maria wá lénìí. Hummer bus yẹn àti àwọn Hilux méjì òun ni wọ́n ń gbé bọ̀. Àwọn lẹ́rí tí wọ́n bọ́lẹ̀ láti inú mọ́tò yẹn. Bí wọ́n ti ń bọ́lẹ̀, kò pẹ́ náà ni àwọn wọ́dà ni wọ́n máàchì wọn lọ sí inú kóòtù. Ẹ jẹ́ fi yín lẹ̀ pẹ̀lú ẹ̀, Kẹ́ jẹ́ ká jọ máa wò ó bóyá.
Máa wo live.
Ẹ káàbọ̀ sí Olúwo TV. Olúwo TV náà tí ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tí a ti máa
Ẹ káàbọ̀ sí ìlú Òṣogbo, state capital of Osun State. State High Court náà ní a wà yìí in continuation of the case as regards Timothy Adegoke's death at Hilton Honors Hotels. Láti last week láti mú wá fún yín, and this is the continuation of Dr. Rahman Adedoyin and others into the court this morning. It's a wonderful Monday morning, and àwọn máa mú wá fún yín bí proceedings bó bá ṣe continue. The seventh witness is to be in the dock. Ìyẹn seventh witness ló máa wà ní dock lẹ́ni in continuation of what happened ní last week. Continuation yẹn, we shall bring in details for you. Ìkànnì BGI TV náà ni live in Osogbo. May God be with us and grant us success at today's proceedings. We shall be back in details. Thank you.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́.
Ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Ẹ káàbọ̀ padà. Tó bí oníkálukú ṣe wọlé, ó ní a fi ojú wa rí yẹn. Lẹ́yìn tí oníkálukú ti jókòó, mọ́mì Adépèlé, ìyá adájọ́, àwọn náà jókòó. Ìjẹ́jọ́ sì bẹ̀rẹ̀ ní bíi dédé aago 9, aago 10 ó kù ìṣẹ́jú 4, 9:56 a.m. Òní wọ́n bẹ̀rẹ̀ ìjẹ́jọ́ lónìí. Registrar sí kóòtù ó pe ẹjọ́ tó kàn, ó sì pe àwọn tí wọ́n wá ṣe aṣojú tí wọ́n jẹ́ àwọn agbẹjọ́rò. Lára wọn láti rí àwọn tí wọ́n ṣe agbẹjọ́rò fún àwọn tí wọ́n fi ẹ̀sùn kan àwọn èèyàn. Ara wọn ni Barrister San Fẹ́mi Fálànà, Barrister A.O. Adégòkè, Barrister Fatima Adesina, Barrister Fẹ́mi Akínyẹmí, Barrister I.O. Alówólódù, Barrister A.N. Adélábù àti Barrister J.O. Ìbúlóbù. Àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò fún àwọn tí a fẹ̀sùn kàn, tá a mọ̀ sí defence counsel, àwọn tí wọ́n ṣe aṣojú tó ṣe aṣojú fún wọn, ìyẹn ni pé àwọn agbẹjọ́rò yìí ni Barrister KK Ẹlẹ́ja, táwọn náà jẹ́ SAN, Barrister Kúnlé Adégòkè, Barrister O Yusuf àti Barrister Okon Edet Ita. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n jẹ́ agbẹjọ́rò fún àwọn tí a fi ẹ̀sùn kàn. Barrister Okon Edet Ita, àwọn ni wọ́n jẹ́ agbẹjọ́rò fún Adéṣọlá tí í ṣe seventh defendant, ìyẹn ni pé ẹnì keje tí wọ́n fi ẹ̀sùn kàn tí í ṣe Adéṣọlá. Bákan náà, barrister yìí dìde, wọ́n ní pé àwọn ní ẹlẹ́rìí mẹ́ta kan níbí tí àwọn fẹ́ pè láti wá jẹ́rìí lórí ẹjọ́ yìí. Wọ́n pe ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mrs Adékànbí Joy Títóbilolúwa. Miss Adékànbí Joy Títóbilolúwa yìí jẹ́ ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ Stanbic IBTC tó wà ní Ilé Ifẹ̀. Stanbic IBTC yìí ní báǹkì tí òtẹ́ẹ̀lì tí Adédoyin ní. Wọ́n pe òtẹ́ẹ̀lì tí ó ń jẹ́ Hilton Hotel. Stanbic IBTC ní báǹkì tí wọ́n ń lò tí wọ́n fi ń gba owó sí. Arábìnrin tí wọ́n pè jẹ́ òṣìṣẹ́ ní inú Stanbic IBTC yìí. Stanbic IBTC tí ó wà nílé Ifẹ̀ tó dojúkọ yunifásitì Ilé Ifẹ̀ gangan, University Teaching Hospital tó wà nílé Ifẹ̀ jàre. Lásìkò yìí ni wọ́n pe arábìnrin pé kí wọ́n bọ́ sí inú ibi tí wọ́n máa ń fi àwọn tó wá jẹ́rìí sí, tí a mọ̀ sí witness box. Agbẹjọ́rò tó kọ́kọ́ dìde ó ní Edet Ita Okon. Wọ́n bi arábìnrin léèrè, ìyẹn Miss Adékànbí Joy. Wọ́n bi léèrè wípé ǹjẹ́ ó tiẹ̀ mọ ìdí tó fi wà níbí náà? Arábìnrin náà lòun mọ̀. Ok, ǹjẹ́ o lè sọ fún ilé ẹjọ́ yìí ta nìwọ gan? Arábìnrin ìdárúkọ ara ẹ̀, ó sì sọ fún wọn pé wọ́n wá bi léèrè pé ó wá ní on the 22 of May, oṣù tá wà nú ẹ̀ yìí, ọjọ́ 22 oṣù tá wà nú ẹ̀ yìí, ó ní ọ́fíìsì òun, ìyẹn ni pé báǹkì àwọn gba lẹ́tà kan lélẹ̀ tó fi ń pe òun wá pé kóun wá ṣe ìjẹ́rìí ní ilé ẹjọ́ yìí pẹ̀lú àwọn ìwé kan, ìwé ẹ̀rí kan.
Láti mú dání. Arábìnrin sọ pé ìwé ẹ̀rí tán ní kóun mú dání ló jẹ́ pé ó jẹ́ statement of account, ìyẹn ni pé bí wọ́n ṣe fi gba owó wọlé ní àsìkò tí Timothy wà ńbẹ̀ ní between, wọ́n ní from the 1st of November to 14th of November 2021, bí wọ́n ti ṣe gbowó wọlé láti ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2021 lọ di ọjọ́ 14 ọdún 20 oṣù kọkànlá ọdún 2021, bí àwọn ti ṣe gbowó wọlé, wọ́n ní kí àwọn mú ìwé ìdání. Ó lóun sì wọ́n ní bákan náà ni pé certificate tí ń fi hàn pé táwọn tẹ̀ jáde yìí o, òdodo ni ìwé ẹ̀rí yìí, káwọn staple ẹ̀ mọ́. Wọ́n wá ń bi arábìnrin léèrè wípé ta ni àwọn account, àwọn customer wo ló ní account tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Ó ní pé Hilton Hotels and Honors, Ilé Ifẹ̀ ló ní. Wọ́n wá sọ pé njó lè fi hàn wá ìwé tí wọ́n fi pè ẹ́ pé kó wá síbí? Ó sì fi hàn lé ẹjọ́. Gbogbo àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò, kò sẹ́nikẹ́ni tó takò nínú gbogbo wọn. Tó wọ́n wá bí léèrè pé statement of account tó sọ pé ó mú dání, ìjọ wà lọ́wọ́ ẹ̀ ń bí? Ó ní bẹ́ẹ̀ ni. Wọ́n sì tún fi hàn gbogbo àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò, gbogbo wọn náà wọn ò takò. Ilé ẹjọ́ pè ní Adédoyin D9. Ilé ẹjọ́ gbà wọlé, wọ́n ní wọ́n sọ ọ́ ní exhibit Adédoyin D9. Lásìkò yìí ni bàbá Fálànà wá dìde. Bàbá Fálànà ní ọjọ́ 5, lọ́jọ́ 5, ǹjẹ́ owó kankan wọlé náà? Ìyẹn ni pé lọ́jọ́ 5 oṣù kọkànlá ọdún 2021, ǹjẹ́ owó kankan wọlé? Arábìnrin ní rárá o, owó kankan ò wọlé. Wọ́n wá ní ó ní ṣùgbọ́n ní ọjọ́ 6 November 2021 yìí, ó ní 15,000 wọlé lẹ́ẹ̀mejì. Ìyẹn ni pé wọ́n sọ 15,000 wọlé s'account Hilton Hotel lẹ́ẹ̀mejì. Wọ́n wá sọ pé ta ló san owó náà? Ó ní Edith Ifeanyi Nọ́sírì ló san owó náà wọlé. Wọ́n ní báwo wá ní ọjọ́ keje, ọjọ́ kẹjọ àti ọjọ́ kẹsàn-án? Ó ní ní ọjọ́ kẹjọ, Magbani Shefuna sanwó wọlé, ó sì san 12,000, 12,000. Ó ní Quadri Moshood, ìyẹn san 4,000 wọlé. Ọjọ́ kẹjọ, on the 8th bákan náà, Adédèjì Adésọlá san ₦103,000, ó san wọlé. Ní ọjọ́ kẹsàn-án, Quadri Moshood san 12,700 wọlé. Lásìkò yìí, agbẹjọ́rò kéèké ẹlẹ́ja, àwọn náà tún wá bọ́ síbẹ̀. Wọ́n bi arábìnrin léèrè wípé ó tó gbàwo tó ti mọ Hilton Hotel and Honors? Ó tó gbàwo tó ti mọ account wọn? Ah, obìnrin ní láti ìgbà tí mo ti darapọ̀ mọ́ báǹkì wa ní o, IBTC. Ó ní ṣùgbọ́n mi ò rí account yìí, mi ò fọwọ́ kàn one on one rí. I've never interacted one on one, it has not been personal. Torí pé kì í ṣe personal account, tó jẹ́ company account ni, ó lóun ò ṣiṣẹ́ lórí ẹ̀ rí. Do you know to whom receive alert sent by the account, by the bank? Ǹjẹ́ o mẹ́ni tí máa ń gbà láti tí báǹkì yín bá send náà? Arábìnrin ní nọ́mbà kan ní máa gbà láti yẹn. Wọ́n wá ní, is it reflected on Adedoyin's document stroke exhibit before you? No. Wọ́n ní ǹjẹ́ ó hàn nínú ìwé tó wà lọ́wọ́ ẹ̀, tó wà nínú ìwé Adédoyin gẹ́gẹ́ bí àti ìwé ẹ̀rí tó wà lọ́wọ́ rẹ̀ bí? Ó ní rárá. Wọ́n ní ní ọjọ́ 5, ọjọ́ 6, ọjọ́ 7 àti ọjọ́ 8 November 2021, Gbogbo àwọn transactions tó ń ṣe yẹn ni pé wọ́n ṣe sanwó wọlé tí wọ́n ṣe, ǹjọ́ hàn nínú àkáǹtì tó gbé wá ìná? Ó ní bẹ́ẹ̀ ni. Barrister Kúnlé Adégòkè, wọ́n láwọn ò ní nǹkan kan sọ. Okon Edet Ita, wọ́n láwọn ò ní nǹkan kan bi arábìnrin ìléèrè lásìkò yìí. Wọ́n wá ní kí Miss Joy Títóbilolúwa kí wọ́n bọ́lẹ̀ láyọ̀ àtàlàáfíà, kí wọ́n sì lọ jókòó láàrin àwọn èrò. Ibẹ̀ làwọn parí ẹ̀rí tiwọn sí. Lásìkò yìí, ẹlẹ́rìí kejì tí orúkọ rẹ̀ ń jẹ́ Táyọ̀ Adébọ̀wálé Adédèjì. Táyọ̀ Adébọ̀wálé Adédèjì jẹ́ ẹ̀gbọ́n sí Désọ́lá Adédèjì. Adésọ́lá Adédèjì ìyẹn ní pẹ́ẹ́nì keje tá a fẹ̀sùn kàn. Táyọ̀ Adébọ̀wálé Adédèjì jẹ́ ẹ̀gbọ́n sí i. Lásìkò yìí ni wọ́n pe Táyọ̀ Adébọ̀wálé Adédèjì náà bọ́ sí ibi tí wọ́n máa ń fi àwọn tí wọ́n wá jẹ́rìí sí, tá a mọ̀ sí witness box. Barrister Okon Edet náà ló tún kọ́kọ́, Okon Edet Ita, àwọn náà ni wọ́n tún kọ́ béèrè ìbéèrè. Wọ́n ní níbo ló ń gbé arákùnrin? Ó lóun gbé ojúlé keje, òpópónà kẹta, òpópónà Ìbàdàn àtijọ́ sí Ilé Ifẹ̀, nọ́mbà 7 line 3, Old Ibadan Road, Ifẹ̀. Wọ́n ní kí ni tó ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ àṣejẹun? Ó lóun jẹ́ project writer. Bákan náà ni pé òun tún máa ń ṣòwò aṣọ. Òun jẹ́ ẹni tí máa ń kọ̀wé, òun sì tún jẹ́ ẹni tí máa ń ta aṣọ. Wọ́n ní ìjọ mọ̀dí tó fi wà ń bínà. Ó ní ní ọjọ́ 27, 27th of May, ọjọ́ 27 oṣù tá a wà yìí, ọdún 2022, ó ní wọ́n pe òun ní òun ríwèé kan tí wọ́n fi pe òun pé kóun wá jẹ́rìí ní ilé ẹjọ́ níbí. Ó ní bákan náà ni wọ́n sọ pé nínú ẹ̀rí òun, arákùnrin kan tó jẹ́ àlejò wọn ní Hilton Hotel, record tí wọ́n ṣe fún kóun wá gbé wá ní tó jọmọ́ ti Adéṣọlá. I received a subpoena from this court to tender here a lodger's record prepared by the seventh defendant, Adesola Adedeji. A ní kí n wá ní o, kí n gbé ìwé kan wá lélẹ̀ tó jẹ́ pé Desola Adédèjì òun gangan ló kọ, kí n gbé wá sí ilé ẹjọ́ yìí. Ó ní ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2021 ní Hilton Hotel and Honors, Ifẹ̀. Ó ní òun gba fóònù kan tí wọ́n pè ní Tecno Spark 4 tó jẹ́ Android. Ó ní on the 5th November 2021 at Hilton Hotel Honors, Ife, on the seventh defendant, which is Adesola Adedeji, has Tecno Spark 4 Android version phone at the instance of the seventh defendant on a trial. Wọ́n ní, how did you come about the phone? Báwo ni o ṣe gba fóònù yìí? Báwo ni fóònù yìí ṣe dé ọwọ́ rẹ̀? Ó ní nígbà tí oṣù máàṣì, oṣù tá wà, ọdún tá wà yìí, nígbà tó ń lọ sópin, nígbà tí ẹjọ́ bẹ̀rẹ̀ ní kóòtù yìí, ibẹ̀ ni àwọn ọlọ́pàá ni wọ́n ti mú fóònù Désọ́lá fún mi wípé kí n gbà dání gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀. Wọ́n wá bí léèrè pé kí ló dé tí wọ́n mú fóònù yìí fún ẹ? Ó ní àwọn ọlọ́pàá ní kóun mú dání torí pé òun jẹ́ ẹ̀gbọ́n sí Désọ́lá. Wọ́n sì ní kóun rí i pé kò sọnù o, torí pé ó sì lè jẹun tí ó wúlò lẹ́yìn ọ̀la. Wọ́n wá ní kí ni tó wá ṣe sí fóònù yìí? Ó ní wọ́n sọ fún mi pé kí n fi pamọ́ nítorí pé àwọn sì máa nílò ẹ̀.
Wọ́n wá ní kí ni tó ṣe ṣiṣẹ́? Ó lóun lọ síbi tí wọ́n kó fọ́tò pamọ́ síbẹ̀ ní tá à ń pè ní gallery. Ó níbẹ̀ ni mo ti wá rí àwọn oríṣiríṣi ìró, informations lóríṣiríṣi lélẹ̀ tó jẹ́ pé ó sọ nípa àwọn tí wọ́n lodge sọ́tẹ́ẹ̀lì Hilton Hotel ní ìgbà tí Désọ́lá wà níbiṣẹ́. Wọ́n wá ní báwo ló ṣe ráwọn informations yìí? Ó lóun download ẹ̀ ní láti inú record. Ó lóun download ẹ̀ sínú kọ̀ǹpútà tara tòun. Ó lóun sì òun tẹ̀ jáde. Ó ní fóònù Désọ́lá, lẹ́tà tí wọ́n fi pe òun sí kóòtù yìí àti document tóun tẹ̀ jáde yìí, ó ló wà lọ́wọ́ òun bí. Bákan náà ni pé kọ̀ǹpútà òun ó wà níbí báyìí náà pàápàá. Wọ́n ní ó sì fi gbogbo ẹ̀ fún ilé ẹjọ́, ilé ẹjọ́ sì gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní gbogbo àwọn amòfin pátápátá ni wọ́n accept, kò sẹ́ni tó takò. Wọ́n wá ní pé kí ló tún máa ń ṣe tó bá taṣọ? Àgbọ́dáhùn sí yẹn. Lásìkò yìí ni Barrister Falana làwọn náà wá dìde. Wọ́n wá ní arákùnrin, ìjọ mọ room 305 nínú tó wò náà? Ó ní bẹ́ẹ̀ ni. Wọ́n lè lò ní wọ́n sọ sí room 305 nínú tó wò. Ó ní 18,500. Wọ́n ní ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Arákùnrin ní bẹ́ẹ̀ ni. Wọ́n ló dà, kí ni orúkọ ẹni tó sanwó náà? Ó ní Timothy Adégòkè. Wọ́n ní date wo? Ó ní kò sí date ńbẹ̀, òun ò mọ̀. Ibí ni bàbá Fálànà parí ọ̀rọ̀ tiwọn náà sí. Lásìkò yìí ni agbẹjọ́rò Kéèké Ẹlẹ́ja, wọ́n lásìkò yìí ni wọ́n bẹ̀rẹ̀ ìbéèrè tiwọn náà lọ́wọ́ ẹ̀gbọ́n Désọ́lá. Wọ́n bi léèrè pé nínú room 306, kí lorúkọ ẹ tó wà ńbẹ̀? Now, ẹ jẹ́ ká sọ láàyè yìí wípé látijọ́ tí a ti ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí, a ò gbọ́ nǹkan kan nípa àwọn wo ni wọ́n jọ wà ní room, ni wọ́n jọ wà ní floor pẹ̀lú Timothy Adégòkè. A gbọ́ nǹkan kan pa wọ́n rí. Ṣùgbọ́n ìjẹ́jọ́ tèmi fi hàn wá àwọn wo ni wọ́n jọ wà ní the same floor pẹ̀lú Timothy àti pé kí lorúkọ wọn. Ẹ gbọ́ nínú ohun tí a fẹ́ kà jáde yìí. Àwọn tí wọ́n jọ wà nínú hotel ní the same floor, second floor pẹ̀lú Timothy Adégòkè, bí first floor dẹni, àti kí lorúkọ wọn. Kódà phone number wọn wà nínú ìwé tó wà lọ́wọ́ wọn pàápàá. Now, wọ́n wá bi ọmọkùnrin léèrè pé lára àwọn tí wọ́n jọ wà ní floor pẹ̀lú Timothy, òun rèé o. Wọ́n ní, "What is the name of the occupant to room 306?" Ẹni wà ní room 306, kí lorúkọ ẹ̀? Ó ní di méjì ọ̀kẹ́, serial number 2 and 7. Ó ní ó wà nínú ìwé tó wà lọ́wọ́ ní serial number 2 and 7. As room number what? Ó ní 302. Ó ní ké wọ́n ní serial number 2 and 7 as room number what? Serial number 2 and 7, nọ́mbà wo ló wà lára ẹ̀? Ó ní room 302. Serial number 7, ó ní 306. Ìyẹn ni pé serial number 2, 302 ni, serial number 7, 306. Wọ́n ní, "Can you confirm that for these rooms mentioned, the names, the phone number and amount paid reflected?" Ó ní yes. Ǹjọ́ lè sọ fún ilé ẹjọ́ ìná wípé orúkọ àwọn tí wọ́n wà lọ́tẹ̀ẹ̀lì yìí, orúkọ wọn, phone number wọn àti room number tí wọ́n sùn, ǹjọ́ lè sọ fún wa wípé orúkọ wọn, gbogbo nǹkan yẹn wà nínú ìwé yìí? Ó ní bẹ́ẹ̀ ni sà. Tó lásìkò yìí ní Barrister Kúnlé Adégòkè làwọn náà ni wọ́n gba ìbéèrè yìí lọ́wọ́ rẹ̀. Wọ́n ní ìwé tó fi hàn wáyé o, ìwọ kọ́ ló kọ́ o. Ó lè mí kọ́ o. Wọ́n ní fi dálé ẹjọ́ yìí lójú lẹ́ẹ̀kan sí wípé n tó wà lọ́wọ́ rẹ̀ yìí, fọ́tò lásán ni wọ́n rí. Ó ní bẹ́ẹ̀ ni, fọ́tò lásán ni. Ìwọ kọ́ ló kọ́.
Ìwọ sì kọ́ ló ya fọ́tò yìí? Ó ní bẹ́ẹ̀ ni, òun kọ́. Kì í ṣe sójú rẹ ni wọ́n ṣe ya fọ́tò yìí? Ó ní bẹ́ẹ̀ ni, kì í ṣe sójú òun. Ó ò sì sí láàyè tó lè mọ nǹkan kan nípa ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni, mi ò mọ̀. Ó ní níjọ́ kẹfà ni wọ́n ya fọ́tò yìí. Lásìkò yìí ni Barrister Yusuf làwọn náà bẹ̀rẹ̀. Wọ́n ń bi léèrè pé, arákùnrin, ó ò ṣiṣẹ́ ní tí hòtẹ́ẹ̀lì? Ó ní pẹ́rẹ́. Ó ò ní àjọṣepọ̀ kankan pẹ̀lú ẹnikẹ́ni, pàápàá jùlọ olùjẹ́jọ́ kẹta àti ìkẹfà. Ó lóun òun ò ní kankan ṣe pọ̀ pẹ̀lú wọn. Wọ́n wá ní room 301, 302 àti 306, ǹjẹ́ ó lè sọ orúkọ wọn fún ilé ẹjọ́ yìí náà? Ó ní room 301, Dúrótìmí Daniel ló wà ńbẹ̀. Room 302, Mr and Mrs Adéwọlé ló wà ńbẹ̀. Room 306, ó ní Di Méjì Ọ̀kẹ́ ló wà ńbẹ̀. Lásìkò yìí, ọkùnrin bọ́lẹ̀, ó lọ jókòó. Ẹjẹ́ adélé agbára náà, mò ń padà bọ̀.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels2 5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Now, ẹ káàbọ̀ padà. Ibi tá a bá ọ̀rọ̀ dé níbi tí ẹ̀gbọ́n Désọ́lá tí ó ti bọ́lẹ̀ nínú orí witness box tó ti bọ́ sílẹ̀. Tó ibi àwa ń lọ ládé yìí o, ibi à ń lọ gan ládé yìí, nítorí pé lásìkò yìí ó ní wọ́n pe Désọ́lá fúnra rẹ̀, Adédèjì Adésọ́lá tí Tóbilolú ẹ̀ tí Tóbilọ́lá Tóbilọ́ba. Àsìkò yìí lòun náà bọ́ sí orí dock ni wọ́n fi òun sí, kì í ṣe witness box. Ibi tí wọ́n máa ń fi àwọn tí wọ́n lẹ́jọ́ jẹ́, ibi tí wọ́n máa ń fi wọ́n sí, ibẹ̀ ni wọ́n pe Adésọ́lá Adédèjì Tóbilọ́ba, ibẹ̀ ni wọ́n pè wọ́n sí, ibẹ̀ ni wọ́n pe òun náà sí. Òun ni receptionist tó wà lẹ́nu iṣẹ́ ní ìgbà tí Timothy dé, tó sì gba owó lọ́wọ́ tó gba tí Timothy transfer owó sí àkáǹtì ẹ̀ personally. Wọ́n ní bàbá Fálànà ló kọ́kọ́ dìde tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ béèrè lọ́wọ́ Désọ́lá. Wọ́n ní níbo ló ń gbé gan? Ó ní Road 7, Nbabi Ìbáyọ̀, Ilé Ifẹ̀. Kí ni iṣẹ́ rẹ̀ gan? Ó lóun jẹ́ receptionist ní Tin Hotel and Honours. Ǹjẹ́ o mọ̀dí tó fi wà ń bí? Ó ní bẹ́ẹ̀ ni, òun mọ̀. Wọ́n ní with relation to 5th November, what happened? Ní ìbáṣepọ̀ pẹ̀lú ọjọ́ 5 oṣù kọkànlá, kí ni tó rò pó ṣẹlẹ̀ ńjọ́ náà gan? Níbo ló wà? Ó ní ní déédéé aago 12 ọ̀sán mo dé síbi iṣẹ́, ìyẹn ni pé ní Hilton Hotel and Honors mo débi iṣẹ́ ní déédéé aago 12 ọ̀sán. Ẹni tó jẹ́ máníjà mi tó wà lẹ́nu iṣẹ́ òní lórúkọ rẹ̀ ń jẹ́ Oyètúndé Cousin. Mo wà níbi iṣẹ́ mi ní reception títí di aago 5:30, a ò ní àlejò kankan. Ṣùgbọ́n pàtó di aago 6 gẹ́rẹ́gẹ́, arákùnrin kan wọlé, ó sì sọ fún mi pé Mo fẹ́ gba yàrá ni, ẹ fún mi ní àwọn price list yín. Èyí tí a sì mú fún, tí mo mú fún, ó wá sọ fún mi pé suite yẹn gan lòún fẹ́ tó wà lókè. Ó ní suite tí ó jẹ́ pé 18,500 ni wọ́n gbà fún alẹ́ ọjọ́ kan. Ó sọ fún mi pé yẹn gangan lòún fẹ́. Ó ní pẹ̀lú ìdùnnú lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo pe máníjà Oyètúndé Kọ́sìm. Mo sì sọ fún pé a ti lálejò, kódà àlejò yìí pàápàá alẹ́ ọjọ́ 2 ló fẹ́ lò pẹ̀lú wa. Ó sì sọ fún mi pé suite lòún fẹ́ o, ìyẹn ni pé room 305. Ó ní mo sì fún máníjà ní kọ́kọ́rọ́. Timothy Adégòkè pẹ̀lú máníjà ni wọ́n jọ gun òkè lọ síbi room náà. Mi ò bá wọn lọ. Ó láwọn méjèèjì lọ. Ó ní Kọ́sìmù nìkan sì padà, ó ní ó sì padà dé àti Timothy. Ó ní Timothy rí olóhùn nífẹ̀ẹ́ sí yàrá yẹn. Ó ló wá bi òun pé báwo lẹ ti ṣe máa ń sanwó? Ó lóun sọ fún un pé ọ̀nà méjì ni, either kẹ́ san cash tàbí kẹ́ transfer. Ó ló wá sọ fóun pé òun ò ní cash lọ́wọ́ báyìí o, ṣùgbọ́n òun lè transfer. Account wo ni kóun transfer sí? Ó lóun sì tún pé máníjà lẹ́sẹ̀kẹsẹ̀ pé máníjà, guest àkọ́kọ́ tá a kọ́ nílé nìyí, wọ́n mà láwọn fẹ́ transfer ni. Ó ní wọ́n wá bí léèrè pé kí nìdí tó o fi pe máníjà tó o tó fi sọ fún pé àlejò àkọ́kọ́ tẹ́ kọ́ nífẹ̀ẹ́ transfer? Ó ní nítorí pé owó àkọ́kọ́ táwọn bá gbà, àwọn máa ń lorú owó bẹ́ẹ̀ ni. Kí lẹ máa ń fi ṣe? Ó láwọn máa ń fi ra epo, àwọn kọ̀ọ̀kan, àwọn ọṣẹ toiletries, bóyá ọṣẹ ìwẹ̀ àtọṣẹ ìfọnú nǹkan kan tí wọ́n bá need níbẹ̀. Ó lóun làwọn máa ń fi rà. Wọ́n wá bí pé èló ni Timothy san fún ọjọ́ méjèèjì? Ó ló jẹ́ déédéé 37,000. Ó sì san sákàǹtì òun tó wà ní UBA. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ lòun ya receipt fún un. Òun fún ní receipt, òun mú òun lòun fún ní duplicate, òun fún Timothy ní duplicate, òun sì mú original sọ́wọ́. Wọ́n ní kí nìdí tó fi jẹ́ pé duplicate ló fún Timothy? Ó ní wọ́n ṣeun. Ó láwọn máa ń staple original mọ́ lodgers book ni, ìwé tí wọ́n fi gborúkọ àwọn tí wọ́n bá àwọn àlejò tí wọ́n wá sọ́tẹ́ẹ̀lì. Ó láwọn máa ń staple original, àwọn máa ń dè mọ́ ni. Ó ní nígbà tó gba receipt tán, ó ní Timothy sì padà sókè nínú yàrá ẹ̀. Ó lẹ́sẹ̀kẹsẹ̀ lòun ti fún máníjà ní ATM card òun láti lọ withdraw owó yìí kán fi ra diesel àtàwọn nǹkan tó nídìí láti rà. Wọ́n wá ní ǹjẹ́ máníjà ra diesel náà? Ó ríra náà. Ó ní bẹ́ẹ̀ ni. Èló ni diesel? Ó ní 18,500 ni wọ́n ra diesel. Ó ní bákan náà ni pé ó lóun tún sì wà ní àwọn guest 15 míì níjọ́ náà kí ilẹ̀ tó ṣú kóun tó parí iṣẹ́. Ó ní gbogbo guest dàgbà àlejò tóun níjọ́ náà jẹ́ 16, 16. Ó ní ní déédéé aago 11:30, 11:30 p.m., lọ sí aago 12 òru, 12 a.m., ó ní àwọn pa ìwé ìgbaniwọlé tí a mọ̀ sí lodgers book. Ó láwọn pàdé lọ́jọ́ náà láti parí iṣẹ́ ní ọjọ́ náà, to close for the day. Wọ́n wá lẹ́yìn mélòó lẹ́jọ́ kọ ìwé yìí, lẹ́jọ́ close ìwé yìí níjọ́ náà? Ó lóun pẹ̀lú mánéjà ni. Ó ní then mo ya fọ́tò ìwé yìí sí inú fóònù mi. Mo ya fọ́tò account tó wọ owó tó wọlé, mo ya fọ́tò ẹ̀ sínú fóònù mi. Adesola Adedeji and Oluwole Lawrence both shared the rooms from ground floor to the third floor of the hotel. Ó ní àtòun tóun jáde sọlá àtolúwọlé Lawrence, àwọn méjèèjì làwọn yẹ gbogbo yàrá wò láti ìbẹ̀rẹ̀ dópin, láti ilẹ̀lẹ̀ ìsàlẹ̀ títí lọ dókè pátápátá tí ṣe third floor. Ó wá ní room 305. Wọ́n ní floor wo ló wà?
Ó ní second floor ní àjà kejì. Wọ́n ní kí ni tó ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ wo bẹ̀? Ó ní nígbà táwọn wo gbogbo létọ́, àwọn padà sí reception. Ó ló sì béèrè lọ́wọ́ òun, ìyẹn Lawrence yẹn, ó ló béèrè lọ́wọ́ òun pé ìwé ńkọ́? Ó ní òun fún níwèé. Ó ló sì confirm pé lóòótọ́ yàrá 16 ó ní àwọn tà níjọ́ náà. Ó ní yẹn jẹ́ on the 5th November 2021. Ó ló sì sign sí. Ó nígbà yẹn, ó ní kò sí wàhálà. Ó ní lẹ́yìn yẹn, ó ní Olúwọlé Lawrence, ó ló sì kúrò ní hòtẹ́ẹ̀lì. Ó nígbà tó di ọjọ́ kẹjọ, ìyẹn ni pé tó di aago 8 jàre, ọjọ́ kẹfà oṣù kọkànlá, yẹn ní 6th November, ó ní máníjà Oyètúndé Kọ́sìm, ó ló sọ fóun wípé òun fẹ́ travel. Ó lóun wá bí pé kí ló ṣẹlẹ̀, kí ló dé tẹ́ fẹ́ travel? Ó ló sọ pé nítorí pé òun ti close ni, bákan náà ni pé òun ò níṣẹ́ lénìí, òun wà ní off lénìí. Ó ní so, ó nítorí ẹ̀ ló sọ pé òun fẹ́ travel. Ó ní ó ló sì sọ fóun pé ìrìn àjò tó ń fẹ́ rìn, ìrìn àjò tó ṣe dandan fóun ni láti rìn. Ó ní mo sì gbà. Ó ló sì lọ́n tiẹ̀. Ó ní mo wà ní reception yìí títí dàgò 12 ọ̀sán nígbà tí Magbani Shefuna tó dé láti wá gbàṣẹ́. Ó ní mo sì sọ fún un wípé àwọn àlejò méjì ni wọ́n kù tí wọ́n wà nínú ilé o, tó jẹ́ pé wọ́n gba yàrá àsùnmọ́jú. Bákan náà ni pé àwọn méjèèjì sì ti sanwó fún ọjọ́ méjèèjì. Ṣùgbọ́n o, mo sọ fún pé àlejò kan san 12,000 fún room kan, bákan náà ní kejì san. Ó ní àlejò kan wà ní room oní 12,000, ó ní àlejò kejì sì wà ní room oní 18,500. Ó ní òun sì ṣàlàyé fún pé ara diesel 10,200 o. Bákan náà ni pé balance 20,800 ló kù nínú tàwọn méjèèjì. Ó ní máníjà tó wà ní duty pẹ̀lú Shefuna Magdalene ní Adéníyì Adérọ̀gbà. Ó ní ó sì sọ, máníjà sì sọ fóun pé kóun transfer 20,800 sí àkáǹtì òun, yẹn àkáǹtì máníjà. Ó ní he told me to transfer the 20,800 into his account because they have to meet up their own expenses when I don't care. Desola sọ fún wọn pé ẹni méjì ni wọ́n sanwó sàkáǹtì tí Sọlá, 12,000 àti 18,500. Wọ́n ti yọ 18,500 nínú ti Timothy, wọ́n ti ná 20,800 ṣá ló kù nínú àkáǹtì Sọlá. Ó dẹ̀ nìkan transfer sí àkáǹtì tòun, yẹn manager, pé káwọn náà lè fi ra epo. Mo rò pé system tí wọ́n máa ń lò nínú hòtẹ́ẹ̀lì wọn ò nìyẹn, according to them. Only because they have to meet up their own expenses, which I did. I left the hotel afterwards. Ó ní mo transfer owó ìtàn, èmi sì bá tèmi lọ. Ó ní guest àkọ́kọ́, wọ́n wá bí pé guest àkọ́kọ́ tó kọ́kọ́ gbà, ìjọ orí kó o tó máa lọ lé náà, which is Timothy Adégòkè? Ó ní rárá o, òun ò fojú kànjọ́ kejì o. Wọ́n wá ní jọ lọ sí room 305 kí ìwọ tó máa lọ lé? Ó ní rárá. Wọ́n wá ní ní ọjọ́ keje, what happened next on the 7th November 2021? Kí ló ṣẹlẹ̀ ní 7th November, ní ọjọ́ keje oṣù karùn-ún, oṣù kọkànlá ọdún 2021? Ó ní I resume duty at Hilton Hotel. Èmi lọ, mo lọ síbi iṣẹ́ ní Hilton Hotel ní ìjọ náà bá ní dèdè aago 12. Mo wá lọ sí branch míì ní o, kì í ṣe Hilton Hotel tí wá bí o. Branch míì ni mo lọ tí a pè ní branch Hilton Hotel Royals as a receptionist, which I did my duty as expected.
Mo resume síbẹ̀ gẹ́gẹ́ bí receptionist. Mo dẹ̀ ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ. On the 8th November 2021 at 9 a.m., I went to Stanbic IBTC Ife branch on a 5 minute now. Bá a ti ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ará bíi wà ní 5 minute recess ni wọ́n lọ. Ibi tí wọ́n sì bá ọ̀rọ̀ yìí dé rèé tí a ní ká fún yín ní ọwọ́ wọn ṣe bàdé. Ní agbára Ọlọ́run, ìmí ìtẹ́tún padà wò gẹ́gẹ́ bí ìṣesí wa. Agbára bílà làwọn àti àrán lọ tí ń ṣe reporter wa. Kò ń dùn lẹ́nu tèmi bí mo ṣe ń ka ẹ̀, ṣùgbọ́n mo ń fẹ́ fi jẹ́ ká mọ kí ní ṣẹlẹ̀ gan. Désọ́lá wà ní dock lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n wọ́n wà ní recess fún bí ìṣẹ́jú 5. Lágbára Ọlọ́run Ọba, tí wọ́n bá padà dé, ìwọ̀nba tèmi ó sọ, màá kọ́ complete nǹkan bá bọ̀ yìí, màá wá fi ẹ̀yìn àti Ràbílà làwà lẹ̀, á wá ṣàlàyé lọ́rìn kíniwé fún wa látòkè délẹ̀. Ṣe mọ̀ pé kò ṣojú tèmi, gbélégbọ́ lásán làwà jẹ́, ṣùgbọ́n ẹni tó ṣojú ẹ̀ tó lọ Ọ̀yọ́, tó tọ̀yọ́ bọ̀, tó lọ Òṣogbo, tó tòṣogbo bọ̀, ó ń bọ̀ wá ṣàlàyé fún wa gẹ́gẹ́ bí ìṣesí wa. Ẹ ti mọ̀ bàtà máa ń híà ẹ̀ apá kejì, apá kìíní lẹ́wọ̀ yìí. Ṣùgbọ́n àwọn tí wọ́n pè wá, ohun tí wọ́n sọ, wọ́n pè yàn, gbogbo wa là ń pariwo látijọ́ ẹ̀. Ẹ lọ wo bank statement, ẹ lọ mọ dẹ́dẹ́n, ẹ lọ wo logbook wọn, àwọn wo ni wọ́n lodge sótẹ́ẹ̀lì. Dandan la gbọ́dọ̀ mọ̀ wọ́n. Òótọ́ ni o, ọ̀rọ̀ tí ń kàn wọ́n bọ̀ báyìí o, ó sì súnmọ́. Mi ò mọ tí kóòtù lè ṣe o, ṣùgbọ́n bóyá wọ́n máa fẹ́ pe àwọn tí wọ́n tún jọ lodge sótẹ́ẹ̀lì, àmọ́ o, torí pé nísìnyí orúkọ wọn ti wà lé àti phone number wọn, ó likely kí wọ́n tún pe àwọn tí wọ́n tún jọ lodge sí hotel pẹ̀lú Timothy. A lè sọ, kóòtù ló mọ iṣẹ́ táwọn máa ṣe tó fi dáa, táwọn máa fi rí di òdodo. Bákan náà tún ni pé ẹ̀gbọ́n Désọ́lá, n tóun náà ṣe, ó jẹ́ n tó jẹ́ pé ó ṣe tó lè tún ràn ní ẹjọ́ lọ́wọ́, because n tó ṣe printing ẹ̀ síta yẹn, kíákíákíá ni wọ́n máa rí. Ó sì kárí pé kò delete fóònù yẹn, pé àti ẹ̀ delete tó ti dẹjọ́, èyí ó gbọ́dọ̀ delete ẹ̀. Bó bá delete ẹ̀, ògán lè ṣẹ̀wọ̀n ẹ̀. So ẹ jẹ́ ká máa wò ó, ẹlẹ́rìí kìíní àtẹlẹ́rìí kejì tí wọ́n gbé wá láti ta. Ẹ má gbàgbé pé torí àwọn ẹlẹ́rìí ni wọn ò ṣe lè bi Désọ́lá léèrè kankan níjọ́ Jímọ̀ tí wọ́n fi tètè parí ẹjọ́, torí àwọn ẹlẹ́rìí tán fẹ́ pè wá yìí ni wọ́n ti pè wọ́n wá àti gbọ́. Ó kẹlẹ́rìí kan, ṣùgbọ́n Désọ́lá ni wọ́n kọ́kọ́ pè sórí dock. Àmọ́ bóyá ẹlẹ́rìí kan yẹn ò tí ì dé ni. Nígbà tí Ràbílà Làwà tóun náà bá wá ṣàlàyé fún wa as usual, mo mọ̀ pé àgbọ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀, torí òun ń wò kedere, ó ṣojú ẹ̀ wà kóòtù. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ibi tí wọ́n sì pàdé òun la sọ́dé yìí. Bó bá tún ṣe ń wọlé sí, bá bá tún ṣe ń gbọ́ sí, bó bá tún ṣe ń lọ sí, ẹ ṣàfọkànbalẹ̀ pé ìkànnì BGI TV authentic lẹ́gbọ̀ọ́ láti inú ìkànnì wa yìí. A ní fún yín ní fake, a ní fún yín ní fake. Gbogbo ohun tó ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀, bó ṣe yẹ kó jẹ́, bẹ́ẹ̀ ṣe gbọ́ sí, gbogbo ẹ̀ náà la máa ṣàlàyé fún yín. Ẹ fọkànbalẹ̀, ẹ wà pẹ̀lú wa. Ẹ wá jẹ́ fi kinní kan kún channel tẹ̀ ń wò yìí. Ẹ̀yin náà ẹ bá wa buwọ́lù lẹ́ni nípa pé kẹ́ ẹ subscribe sí channel YouTube lẹ́yìn tí ń wò ní o. A wà ní Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ wo ibi tó kọ subscribe sí, kẹ́ẹ̀tẹ̀. Orí Facebook lẹ́yìn tí ń wò, a wà ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ̀yin náà ẹ bá wa sáyẹ̀nsì nípa kẹ́ ẹ wo ibi tó kọ follow sí, kẹ́ẹ̀tẹ̀, kẹ́ ẹ follow wa. Ìbáwá lórí Instagram lẹ́yìn tí ń wò, a wà ní gbàgede mọ̀_22. Ṣe é rádírẹ́sì wa mẹ́tẹ̀ẹ̀ta ó lẹ̀ ń wò kedere lójú wòran yìí. Ẹ bá wa, ẹ follow wa lórí Instagram yẹn náà. Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ ti dára wa tán pátápátá. Information tá à ń tà fún yín, ẹ̀yin náà ti sanwó ẹ̀ nìyẹn. Ẹ bá ti follow wa, ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi ò ní di. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Mo sì ń sáyìn ni o, ń tún padà wá lágbára Ọlọ́run láyọ̀.
Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀, láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbàdà àti ọkọ, Lọ sílé àwọn tó bá fẹ́ pè mí níjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, ọ̀tá hàn wá ò láyé. Elédùmarè, ayé mi dọ́wọ́ rẹ o. Má jẹ́ kọ́tá yọ mí o. Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀. Láti ìgbà èwe ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, bá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà pẹ́ lẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí níjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.